Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Abroad, owó wà lọ́wọ́ yín, ẹ̀kọ́ lé ẹ̀kọ́ lẹ̀ ẹ̀ káàsà.
Òun ni mò ń sọ fún yín lẹ́ẹ̀kan kí kìíní ẹ náà kékeré ẹ wà wo ilé ilé ní ilé. Check. Mo sọ fún yín lẹ́ẹ̀kan kó tó di pó cut. Mo ní pé ẹ má jẹ́ ká assume pé àwọn èèyàn lówó mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní judge àwọn èèyàn based on ìgbìyànjú wọn. Mi ò mọ̀ yín, but based on voice note tẹ́ fi sílẹ̀ ni mo ṣe máa analyse show yìí, torí pé kò kàn mí, kò kàn mí lógún fi ń wọ̀lú. Ó ti kàn mí rí láìmọye ìgbà for many years, torí pé mi ò sọ̀rọ̀. Mo mọ̀ nǹkan tí mo go through. Èèyàn kan ló máa bẹ̀rẹ̀ nǹkan, á ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Tí anybody bá fẹ́ ṣe social media jungle justice, ẹ jẹ́ ká make sure pé a wá pẹ̀lú inú mímọ́ àti ọwọ́ mímọ́. Ẹ má jẹ́ ká wá based on ìlara, ọ̀tẹ̀, ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Daddy mi tó ń sọ̀rọ̀, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò lẹ́ lára àbí ẹ ṣe ọ̀tẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ̀ ń sọ tí kò wà healthy fún Yorùbá. Tí a bá sọ òtítọ́ fúnra wa, a lè sọ pé àní pín ká pín. Ṣé ìwà tá a máa fi bára wa lò òun náà lélẹ̀? Àwọn ọmọ kéékèèké tó dẹ̀ wà níta nísìn, góò ni wọ́n gbọ́, wọn gbọ́ kàn. Ká sọ wípé bóyá ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rí àwọn nǹkan kan kó jọ níbi wáàsí, bóyá tá a bá ń bára wa sọ báyìí lórí social media, bóyá máa understand. So ẹ má jẹ́ ká judge Alhaji Wasiu Ayinde pé olówó, onílé, ọlọ́lá oníhùn. Ẹ má jẹ́ ká judge bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ìgbìyànjú wọn nínú ayé, ẹ jẹ́ ká fi judge wọn. Mo dẹ̀ bèrè lẹ́ẹ̀kan kí fóònù yẹn tó cut. Mo ní wípé èjì wo ni bàbá wa Doctor Barrister tí wọ́n jáde láyé? Wọ́n dẹ̀ sọ pé 62, àbí? 62. And now Alhaji Wasiu Ayinde is 68 and is still working. Ẹ jẹ́ ká judge wọn based on pé akíkanjú ọkùnrin ni. Tá bá judge wọn pé lówó lọ́wọ́, kò yẹ kó ṣiṣẹ́ mọ́. Tó bá jẹ́ pé tòótọ́ ló lówó lọ́wọ́, kò yẹ kó ṣiṣẹ́ mọ́. Tá bá ṣe ń wò pé lágbájá lówó, a máa máa ṣẹra wa, a ní mọbi tó yẹ ká dúró sí, a máa máa ṣẹ àwọn tí ò yẹ kí a ṣẹ̀, a máa máa bà society jẹ́, a máa máa ṣàbúrú. Tá bá parapọ̀ pa ẹni lówó, ẹ má ká wo bẹ́ẹ̀ mọ̀ pé ẹni lówó. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ni máa judge ara wa pé ẹni nígbìyànjú. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí àwa Yorùbá máa ń sọ, òun ló jẹ́ ká fi wà lẹ́yìn, òun ló jẹ́ kí Ìgbò wà níwájú nínú okòwò ṣíṣe. Ìgbò wà níwájú lọ́jọ́ tèmi nínú okòwò ṣíṣe, nínú iṣẹ́ àgbẹ̀, Haúsá wà níwájú. Tí Yorùbá kan bá lówó àti kó Yorùbá ẹgbẹ́ ẹ̀ mọ́ra, ó máa bà lẹ́rù. Tí Haúsá kan bá lówó, ẹ máa rí ẹgbẹgbẹ̀rún Haúsá tó máa máa sun bẹ̀, tó máa máa ṣọ, tó máa máa sun lẹ́lẹ̀, wọ́n á máa ṣí géètì fún wọn, ò dẹ̀ ní ṣe láburú. Ẹ máa rí Yíbò tó bá ní ṣọ́ọ̀bù kékeré kan, á lọ sílùú, á lọ kó èrò wá. Àwọn wọn ò níbẹ̀ látòrí pé o ti lówó, ẹ ṣó kò yẹ kó o fún wa. Òun ló fi jẹ́ wípé àwọn tó lówó wá padà dẹni tí ò ní mọ́. Wọ́n ní olówó kan láàrin òtòṣì 10, òtòṣì ní gbogbo wọn pátápátá láìkẹyẹ kan ṣoṣo. Báwo la ṣe lè ṣe nílẹ̀ Yorùbá tí gbogbo wa náà lè fi wà òkè, tí gbogbo wa máa fi lówó lọ́wọ́, tẹ́lẹ̀ yóò ní wojú eléyìí, tẹ́lẹ̀ yóò ní wojú eléyìí? Ó simple. Ẹ jẹ́ kí a jọ mọ̀ pé ẹni yìí ń ṣiṣẹ́. Èmi ò sọ pé èèyàn tó da làlájì, mi ò sọ pé Lizzy Anjorin tó jókòó èèyàn tó da ni. Gbogbo wa la níwà wa tí ò da. Jésù gan níbi tó kù sí. Mo ń bọ̀, ẹ̀jọ̀. Jésù gan ó níbi tó kù sí. Bí Jésù ṣe wà yẹn, Jésù níbi tó kù sí. Ká má tí wàá sọ èèyàn. So a máa sọ̀rọ̀ based on pé Alhaji Àyìndé Wàsíù ń ṣiṣẹ́. Mo dẹ̀ cite example pé ní ọdún kan, bóyá bíi 2-3 years ago, mo lọ sí Kútọ́nù, mo lọ sí party kan ní Kútọ́nù. Nígbà tó máa di 4, eré wọ́n ṣeré mọ́jú ní Kútọ́nù ni. Nígbà tó máa ẹ̀ ń flag wa, ẹ̀ dẹ̀ lè rí mi báyìí, wọ́n flag wa, ẹ̀ lè rí mi flag o.
Ẹ mọ nǹkan kan, ẹ mọ anything. Ṣé mi lẹ́ ń flag? Wàláì, wọ́n flag wa. Nígbà tí ó máa di 4, Alhaji tún ti kúrò ní party yẹn, wọ́n tún ti ń travel. Kò ń ṣèkó náà ti ní play o, another state làlájì ti ní play at age of 66. Bálájì dẹ̀ ṣe ń ṣe láìfẹ́ nìyẹn títí dìsìn. Táwa ló jókòó nú èmi àti yín tó ń wò mí lálẹ́ yìí, tó gbàdúrà kí bàbá òun wà ní kolokolo tó 70, kó máa ṣerú iṣẹ́ tí Wàsíù Àyìndé ń ṣe, ká dẹ̀ máa sọ pé ó lówó, ó lọ́lá, ó lọ́rọ̀? Tó bá lówó, tó lọ́lá, tó lọ́rọ̀, kò yẹ kó ṣiṣẹ́ mọ́. So ẹ jẹ́ ká máa fi bí ìgbìyànjú, ẹ jẹ́ ká máa fi judge àwọn èèyàn. Ẹ má jẹ́ ká máa assume páwọn èèyàn lówó mọ́, because ṣe rí gbogbo wa tá a wà yìí, àwọn tá à ń rò pọ́n lówó nínú ayé, tó bá yẹ pé bí wọ́n àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ dé lọ́lọ́run máa pick call oníkálukú. Bọ́bọ́ yẹn flag mi, bọ́bọ́ yẹn flag mi, wọ́n flag mi bí they are flagging me like tẹ́ bá flag mi.
Àṣà kò sí oúnjẹ ní, ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí ọjọ́ tí wọ́n á gbẹ́lẹ̀ kótókótó lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀.
Bọ́dá, wọ́n á gbẹ́lẹ̀ fún tálíkà o, wọ́n á gbẹ́lẹ̀ fún ọba, wọ́n á gbẹ́lẹ̀ fún jòyè, wọ́n á gbẹ́lẹ̀ fún olówó. Kò sẹ́ni tí ò ní kú. Lára àwọn òwe tí Yorùbá tí wọ́n fi sọ wá dèrò ẹ̀yìn nìyẹn economically, tó ṣe jẹ́ pé ìran Yorùbá ti wá ń tọrọ bárà lẹ́nu. That is emotional blackmail, sir. Olówó á kú, tálíkà á kú, ọba á kú, ìjòyè á kú, kò sẹ́ni tí ò ní kú. Ẹni tẹ́yìn sọ fún pé kó rántí ọjọ́ àti sùn, ẹ mọ ohun tó ń bá pò health wise. Ẹni pé kó rántí ọjọ́ àti sùn, ẹ mọ̀ bóyá ó ní court case lọ́rùn rẹpẹtẹ. Ẹni tẹ́ ẹni kó, I could remember there was a time tálàjì Wàsíù Àyìndé lọ ṣe operation, bóyá nílùú kan, bóyá America or Canada, I can't remember. Àbí ìgbà yẹn àkóra wa síta ká máa sọ fún tálíkà pé àtálíkà, ẹ rántí ọjọ́ àti sùn, Wàsíù, ẹ jẹ́ ká dáwó fún. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, torí gbogbo ohun tá a bá ṣe lénìí, ẹ̀yìn ọ̀la wa ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I'm a very blunt person, very, very, very blunt person. Ẹ jẹ́ kí n cite nǹkan kan fún yín. Gbogbo yín lẹ rí mi nígbà tán mú mi mọ́lẹ̀ nu ọjà tán ni mo wá jí gold. Ṣé mi ò ní ẹbí tó lè kówó ọmọ sọ́dọ̀ mi ni? Àbí mi ò ní ará tó lè kówó sọ́dọ̀, tó lè kó ọmọ sọ́dọ̀ mi? Àbí kò sí ẹbí àti ará tó lè bá mi ṣiṣẹ́ pọ̀ bíi Yíbò? But you can't eat your cake and have it. Ẹ̀yin lẹ máa rí olówó tẹ máa ló lo kádàrá èèyàn. Ẹ̀yin kan náà lẹ máa tún ní kólówó rántí ẹ̀yìn ọ̀la. Ẹni tá a assume polówó, kò dẹ́ ń ṣe gbogbo lówó ló lówó. Michael Adenuga, ó ń struggle ni. Dangote, ó ń struggle ni. Tó bá lówó, kò ní kọ́ refinery. Olówó lẹni tó máa jí á níjọba ò create iṣẹ́, á dẹ̀ máa sùn. Olówó lẹni tó máa gun ọ̀kadà under 2-3 hours, á lọ ilé, á lọ sùn, á lóun ò ṣiṣẹ́ mọ́. Olówó lẹ máa rí tó máa sọ pé mi ò kí ń wá sí ṣọ́ọ̀bù lọ́jọ́ Saturday, kò wá ló sọ yẹn. Àwọn olówó nìyẹn. Ẹlòmíà ní kò sí iye tẹ́ ẹ lè gbé fún mi, mi ò ní ṣiṣẹ́ lọ́jọ́ Sunday. Àwọn olówó nìyẹn. Àwọn olówó nìyẹn. Wọ́n ẹ̀ lè rí Dangote kẹ́ ẹ sọ wípé ẹ ó ti lówó kó wá fún yín. Ẹ lè rí Michael Adenuga, ẹ lè rí bàbá Davido, ẹ lè rí Davido kẹ́ ló lówó ni, torí Davido gan kọrin ju àwọn ọmọ tí kò ní èèyàn lọ. Davido ojoojúmọ́ ló ń wọ studio láti bí ọ̀pọ̀lọ́ voice, ràkúnmí voice. Kókó ni pé ojoojúmọ́ ló ń drop orin fún yín. Nǹkan tó ń pè ní gbìyànjú nìyẹn. Ẹ lè sọ pé olówó ni Davido, hustler ni. Ẹ lè sọ pé olówó ni àwọn òbí ẹ̀, hustler làwọn òbí ẹ̀. Fún àwọn òbí ẹ̀ láti gbà á láyè pé ok, máa ṣáà kọrin every minute, hustler ni wọ́n. So ẹ jẹ́ ká máa mọ̀. Bọ̀dá àyàn, mo máa gbé fídíò tí náà wá sí ìlú bọ̀dá mi.
Ètò wọn á dàlẹ́ wa lórí á ti bàkọ́lọ̀ jáde ẹ̀rù sáyà tí ó sẹ́ni tí ó ràn wá. Ìyẹn ọ̀kan.
Ìyẹn ọ̀kan.
Ẹ̀ẹ́dẹ́jì ni pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àwọn kọ́lé àwọn kò tẹ̀ alájẹ sọ fún wọn pé wọ́n gbẹ́nu wọn sọ̀hún, wọ́n yé sọ ohun tí wọn ò tó, wọ́n yé dìtẹ̀ ara wọn. Ń tèmi fẹ́ látọ̀dọ̀ yìí kẹta arákùnrin sí lọ́wọ́ ṣe mọ̀ pé lásìkò yìí báyìí.
Dádì tó ń sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ tán, ẹ ti ara bọ̀dá Kúnlé, ẹ fi sin Ọlọ́run. Ẹ mọyì ọmọ tí Wàsíù Àyìndé bí ni? Ẹ mọyì ìyàwó tó ní ni? Ẹ mọyì tó fi ń maintain ayé ẹ ni? If not for ilé tó kọ́, àti stop iṣẹ́. 67, okay, he has even returned. Ẹ wò pé Ẹ gbọ́, wọ́n ní Alhaji Wasiu Ayinde ń lélẹ̀, he has returned back to school at 67. Alhaji Wasiu Ayinde tún ti padà sí school báyìí at 67 sir. Ṣẹ́ríjọ́ tí gbogbo wa tá a bá mọ level ara wa, à ní ìlọsíwájú. Wọ́n ní at 67 sir, Wasiu Ayinde tún ti padà sí school at 67. That is a challenge. Ẹ mọ iye ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Tí ò bá sí pé Alhaji Wasiu Ayinde bímọ tó pọ̀, ó ṣeéṣe kó ti stop iṣẹ́. Tí ò bá sílé tó kọ́ sí Ìjẹ̀bú Òde àti àwọn properties, ó possible ó ti stop iṣẹ́. Ṣe ẹ̀rọ lórí burúkú akídanidání awáyé má ṣe rere lé. Ó ní you talk too much. Ọ̀rọ̀ tí mò ń sọ máa jọ talk too much torí pé ẹ̀rí bí pa Wàsíù Àyìndé, ẹ̀rí bí parọ́ mọ́, ẹ̀rí bí bàrìn àjò ẹ̀jẹ̀, ẹ̀rí bí jábọ́ bí ológo Yorùbá. Wàsíù Àyìndé kan la ní nílẹ̀ Yorùbá, kò pé méjì. Bóyá tó bá pé méjì, á wò yín kẹ́ ẹ jábọ́ kẹ́ ẹ pàdánù bọ̀fọ̀ náà, òun nìkan la ní sọ àníwò yín. Ó ti yé owó mọ̀ pé olórí burúkú ìwọ tó ń sọ̀rọ̀ yìí sìn, fi ṣọ́ọ̀bù ẹ̀ hàn wá, o ò lè ní olórí burúkú yẹn. Bùkọ́lá, olórí burúkú ẹ̀dá ni ẹ́, olórí burúkú ẹ̀dá ni ẹ́. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà ń dẹ́ẹ̀dẹ́. Wọ́n lẹ́ni tó ara wájú tó já sí kòtò, ó kára ya, ó kára tó wà lẹ́yìn lẹ́kọ̀ọ́. Ẹ ti ṣe tèmi rí tí mi ìrẹ́ èèyàn gbà mí lọ́wọ́ mi, tẹ́ ẹni kí wá máa bọ́ ẹnu ìṣó tí ò kàwé rí, tí ò ṣiṣẹ́ rí, ẹni wá máa bọ ẹni fún díẹ̀ yìí, ẹ máa múra yín wálẹ̀. Gbogbo drama tẹ́ ṣe ni mo rí. Ẹ ní ṣerú ẹ̀ mọ́ lórí cyberspace yìí. Everybody will be forced to work. Everybody will be forced to work. Ó ń ta yín lára pa ajáṣe. Mo ti rí pé flag ní tó bá wùn yín kẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n pín ní ẹ kí lorúkọ ẹ̀. Nǹkan tó ń ṣe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, òṣì tó bẹ́yìn nìyẹn. Òṣì tó bẹ́yìn nìyẹn o. Òṣì ò bá wa ń bí o, òṣì kò bá wa níbí o. Yasin, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú o. Àwa máa sọ̀rọ̀ o. Nǹkan tó bá wùn yín kẹ́ ṣe o. Àwa máa sọ̀rọ̀ o. Mo ń bọ̀. Nǹkan tó bá wùn yín kẹ́ ṣe o. So àwa máa, ẹ má bínú, ẹ jẹ́ sáré pin àkáǹtì ń tèmi. Ẹ ní rí dààmú inú ayé. So bọ̀dá, ẹ̀yin fúnra yín, daddy tán sọ̀rọ̀ yẹn, ẹ ti ara bọ̀dá Kúnlé, ẹ ti ara wọn sí Ọlọ́run. Ọ̀rọ̀ yín yé mi dáadáa. Ṣe rí audio tó jáde yìí, ẹ bá ti jẹ́ kó jáde kí bọ̀dá Kúnlé tó lọ sí social media. Tó bá ti gbé èèyàn lọ sí social media, ẹ wá ní kẹ́ni yẹn tún fún lówó, ẹ kúkú ra ìbọn ọ̀kẹ́, ẹ sanwó fásásìn kókú lọ pa Wàsíù Àyìndé, àbí kí ló kù? Because nǹkan tẹ̀ ń jẹ́ kó yé wa ni pé ń sìn ìgbà tí Wàsíù Àyìndé ò ti kú o, kẹ́ ẹ túbọ̀ ti sẹ́nu ayé kan ríbi pa. Ẹ̀yin ò bá ti ṣe voice yìí látilẹ̀ fún Wàsíù Àyìndé one on one. Èmi àtàlájì Wàsíù Àyìndé ò close o. Ẹ lọ wò mí dá, mi ò tí ì fẹsẹ̀ mi délé wọn rí láyé mi. Ilé wọn tó wà ń Jẹ̀bú Òde street tó wà, mi ò mọ̀ bọ̀. Lórí social media yìí, lórí social media yìí, ọmọ Yorùbá àtàtà lèmi. Àní jẹ́ kẹ́ ẹ mú gbogbo ògo wa kẹ́ ẹ tí wọ́n bodò mọ́. Daddy tó ń sọ̀rọ̀ yìí, ẹ ti ara bọ̀dá Kúnlé, ẹ tì sí lọ. Sí tí bọ̀dá Kúnlé ti lọ social media, ṣe mọ̀ pé social media wọ̀ sí ju kóòtù lọ? Wọ́n dẹ̀ ní àní ti kóòtù dé káṣọ rẹ̀. Tó o bá ti gbé mi wá sí social media, kódà ìjà yẹn wọn ò lè parí ẹ̀ lọ́rùn, torí ẹ̀dákẹ́dá tó bá ti gbéyàn wá sí social media, ó fẹ́ pa ni. Àbòsídẹ̀ lèmi àti yín ṣe. Ó bá yàn ṣiṣẹ́ for 32 years, kò sí nǹkan kan tó lè sọ. Tó bá dé lóyìnbó lẹ́nìí, kò sí Yorùbá tó máa gbẹ́ sílé. Ní Nàìjíríà lẹ́nìí, kò sẹ́ni tó máa gbẹ́ sílé torí gbogbo orú nǹkan báyìí ni. Kò sẹ́ni tó fẹ́ gba Yorùbá síṣẹ́ mọ́ torí ìlú nǹkan báyìí ni. Ó ti yé nǹkan tí mi sọ sà. Ẹ bá ti mú eléyìí wá, ǹjẹ́ mọ̀ pé mi àti yín lè ti ara Ọlọ́run, ara Bọ̀dákúnlé sí Ọlọ́run? Tẹ bá package Bọ̀dákúnlé wá, like I said day for yesterday, Bọ̀dákúnlé lè rí deal látọ̀dọ̀ àwọn church.
But why tó jẹ́ pé ẹ ti jẹ́ kí Bọ̀dá Kúnlé fọwọ́ ara wọn bà image ara wọn jẹ́, ẹ wá ní kò tí? Ṣé Bọ̀dá Kúnlé jẹ́ baby ni? Àgbàlagbà ni Bọ̀dá Kúnlé, bá lélẹ̀ ni. Ó dẹ̀ ṣiṣẹ́ yẹn for good 32 years, for good. Bọ̀dá Kúnlé is a very handsome man. Ó ti yẹn. Alhaji Wasiu Ayinde, tẹni kó ti ara Bọ̀dá Kúnlé sin Ọlọ́run. Tó bá jẹ́ pé a fẹ́ hùwà bí Yorùbá tá a ní culture, èmi àti yín ò ní jẹ́ kí Bọ̀dá Kúnlé wá sí social media. Wọ́n ní inú ilé ẹni la ti ń jèkúté onídodo. À lọ parí ẹ̀ gbogbo. Èmi àti yín, at least ẹ jẹ́ kí n sọ pé èmi àti yín mọ́lé Wàsíù, Alhaji Wasiu Ayinde. Èmi ò bá wọn débẹ̀ rí. Ẹ mú Bọ̀dá Kúnlé dání, kán lọ bẹ̀bẹ̀, kán bá wọn parí ìjà. Kó ṣe pé ìgbà tẹ́ ẹ gbé wọn wá sí social media, ẹ wá ní kó tún star rẹ̀ sí Ọlọ́run. Ẹ jẹ́ ká stop àwọn orúwà bẹ́ẹ̀, daddy mi. Ìwà tí ò dání, ìwà tí tẹ́ bá dẹ̀ ní option, ẹ dá mi lóhùn, máa wá analyse show yín. Ṣẹpẹtẹrì, tó bá jẹ́ pé kò gbé show Bọ̀dá Kúnlé, mi ò ní dá sí, mi ò ní dá sọ̀rọ̀ tí ó kàn mí. But any show tí Ṣẹpẹtẹrì bá ti gbé, máa dá sí sà, with my full chest, máa dá sí. Any show anybody tí Ṣẹpẹtẹrì bá ti gbé, ìyẹn Gistlover, máa dá sí with my full chest, torí pé ilé ayé yìí, Yorùbá ò rò páwọn bímọ, Yorùbá ò mẹ̀yàn ọ̀la, torí wọn ò nẹ́yìn ọ̀la. Yorùbá ò kì í sin ọmọ tó máa yàn, ọmọ tó máa kú ni Yorùbá máa ń dó sí lẹ́yìn, and all those things need to stop. Ó ti ẹyin ẹ̀rọ lórí burúkú kan, ó ní, "Alájà, ṣé you dey fast?" Ẹ rí pé lórí burúkú. Èmi ò mọjọ́ tí fasting tó heavy ju kó o sọ òtítọ́ lọ. Ibi tẹ́lẹ̀ tí ń gbàwẹ̀, tó bá ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín, ẹ ayé yín ò ní bàjẹ́ lẹ́yìn àwẹ̀ gbígbà. Wàá rí i pé lọ́dọọdún tó ń gbàwẹ̀ ló ń wà kísà sí ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, torí pé àwẹ̀ tó ń gbà, òun febi parẹ́ ẹni. Nǹkan mẹ́ta la fi ń gbélé ayé: connection with your God, ability to live in the society to get connections, ability to retain connections. Tó o bá ní mẹ́ta yẹn, o ò lè gbélé ayé. Toró dẹ̀ tálíkà láyé omi nìkan máa rí jọba ọ̀run. Toró olówó láyé kò mí kó máa wọnú ná. Kò sẹ́ni tó dọ̀hún tó bọ̀ rí. Tó bá yẹ pé wọ́n máa ń pè yín jókòó, wọ́n máa ń sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè gbénu society, ò ní máa gbàwẹ̀ lọ́dọọdún kó sì máa fà àkísà sí Ọlọ́run. So kórí burúkú kò lórí péjì daddy mi tó ń sọ̀rọ̀, ẹja máa gbọ́ lọ.
Báyìí lórí inú fún ẹ̀dọ̀ fún ìfúnni wa, kò lè sùn, kò lè wó.
Ẹ sà, ẹ sà, mo ti sọ yẹn níjẹta. Inú kan tí Bọ̀dá Kúnlé wà kò kí ń ṣe aláàjì. Aláàjì kò lè lé Bọ̀dá Kúnlé. Gistlover ó nídìí ìyàwó àtàwọn ọmọ Bọ̀dá Kúnlé láti fi gba donations láti sọ yẹn. Ìtorí ẹ̀ ni ìyẹn ní láti mọ consequence aburú tó bá fẹ́ ṣe. Mo fẹ́ gbé lágbájá ṣubú, ilẹ̀ tíwọ náà wà, ìwọ náà sì lè ṣubú sínú kòtò. Tó bá dẹ̀ nínú kòtò ló wà, àwọn kan sì lè da block lé ẹ lórí. Ẹ má jẹ́ ká fi àbámọ̀ wa sí ẹ̀yìn, ẹ jẹ́ ká máa fi síwájú. Mo rántí ọ̀rọ̀ kan tẹ́nu ìṣó sọ nínú voice note. Ó lóun sì ń bọ̀ wá fún Lizzy o. Ó ní tóun bá jáde, àwọn èèyàn máa support òun, òun máa láwọn èèyàn tòun. Ǹgbà tó ń ro yẹn, kò ro wípé àtóun bá jáde, tóun bá bẹni lórúkọ jẹ́, àwọn ọmọ ọlọ́mọ tóun kó dání yìí, wọn ò mà ní nẹ́bí mọ́, wọn ò mà ní ní family mọ́. Tóun bá jáde sórí social media, àwọn ará social media yìí, wọn ò ní wà ń bẹ́ẹ̀ fóun o for the rest of life òun. Kò rò wípé tóun bá jáde fún Lizzy, image òun máa bàjẹ́ for the rest of life òun. Ẹnu ìṣòro bẹ́ẹ̀, ẹnu ìṣòkọ̀rọ̀ wípé òkè ní Lizzy wà, máa jábọ́. Ẹ̀yin ti gbàgbé pé Bọ̀dá Kúnlé tẹ̀ tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, tàlájì bá ṣe tán àti deal báwọn èèyàn ṣe ń deal nísìn, aláàjì máa kọrin ni fún Bọ̀dá Kúnlé. Orin yẹn á dẹ̀ tà, aláàjì àtúpa billions. Á take Bọ̀dá Kúnlé láti lu ìlù lọ́nà 1 billion times láti match up pẹ̀lú orin tàlájì bá kọ. Ẹ̀yin lè understand yìí sìn wípé àwọn tẹ́ fẹ́ jábọ́, àwọn gan ti gbọ́n. Ẹ realize bẹ́ẹ̀ until tí ẹ̀yin tẹ́ kóra ń jọ pé máa ń gbèyàn bọ́lẹ̀, tẹ́ bá realize pé ẹni tẹ́ fẹ́ gbé bọ́lẹ̀ yìí, òun gan tún lè fi yín gòkè ọ̀la. Tán bá sọ fún ẹnu ìṣó pé ẹnu ìṣó, Lizzy tó fẹ́ lọ jábọ̀ yìí, ó máa fi ẹ́ kọ́ shopping mall.
Ẹnu ṣó ò ní ṣe bọ̀ àbámọ̀ yín, ẹ̀yìn lẹ máa ń fi sí ẹ̀ fi síwájú. Tó bá ti délẹ̀ tán, ẹ wá lọ gbé látẹ̀yìn, ẹ gbé síwájú nígbà tí ẹ̀ pa òbóró mọ́. Alhaji Wasiu Ayinde tẹ̀ ń sọ yìí, tó bá kọrin ẹyọ kan mọ́, ẹ wá pààrọ̀ aṣọ fún mi jọ. Tó bá kọrin ẹyọ kan, kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó, ẹ̀ lè win Wasiu Ayinde. Tó bá kọrin ẹyọ kan, ayé á stream ẹ̀, á tún fọmọ ní hip hop sí, wọ́n á tún stream ẹ̀, á pa billions. In other way round, Alhaji á máa lówó lọ. Security bọ̀dá Kúnlé á wá wà stake in the society. Security ìyàwó àtàwọn ọmọ ẹ̀ á wà stake in the society. Without Alhaji laying his hand on Mr. Kúnlé pé ó fẹ́ gbé lọ station or court, gbogbo ẹ̀dá tó ti Mr. Kúnlé jáde lọ sọ̀rọ̀ against Alhaji Wasiu Ayinde, àwọn gangan lọ̀tá bọ̀dá Kúnlé, àwọn gangan lọ̀tá bọ̀dá Kúnlé. Ẹ rí i pé mi ò lérò tó pọ̀ torí máa ń sòótọ́. Mi ò lọ́rẹ̀ẹ́ rárá tó rárá, àwọn èèyàn kì í gbòòtọ́ rọ̀. Bí mo dẹ̀ ṣe wà, slow and steady ni mí. Mi ò kí ń lose. Ẹ gbọ́ mi kan tí mi sọ, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí. Bọ̀dá Kúnlé tẹ̀ ń gbé wá yìí, ẹ gbọ́ mi sà, tèmi àti yín bá fẹ́ràn bọ̀dá Kúnlé, bọ̀dá Kúnlé ò ní wá ta from day one. Wọ́n lọ yanjú 32 years. Tó bá fẹ́ yàwó sínú ilé for 32 years, ó ti di yẹ. Tó bá jẹ́ ọkọ ló fẹ́ for 32 years, ó ti di bàbá ẹ̀. Tó bá wá lọ́mọṣẹ́ for 32 years, ẹ ti di ọmọ ìyá, ọmọ bàbá. Àbòsí, ìkà, aburú ló ní tó kù. Àríkẹ́ is around 10 years with me. Táríkẹ́ bá jáde lọ́la, tó bá ní mo ṣèkà fóun, mo máa fàríkẹ́ lówó sí ni with receipt. Kò sí anybody tó máa ló fẹ́ jáde fún mi, mo máa fi ẹ́ lówó sí ni, torí wípé nígbà tí àwọn tẹ́ ẹ fẹ́ gbé ṣubú ń di ẹnu, ẹ wò ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn celebrity níjẹta. Eléyìí jáde, ó fún jẹ, tọ̀hún jáde, ó dá tiẹ̀ padà. Eléyìí jáde, tó bá jẹ́ pé èèyàn kan ló ń fún jẹ tí kejì ò sọ̀rọ̀, blogger máa ti gbà. Gbogbo wọn jọ fúnra wọn jẹ ní, kò síbi tí blogger fẹ́ dúró sí mọ́. So Alhaji Wasiu Ayinde too can reply Mr. Kunle. You don't understand? O fẹ́ gbé mi wálẹ̀, eléyìí ò ń ṣe pé o ti pọ̀ jù yẹn lọ. Olórí burúkú ẹ̀dá ló máa ní pé mo ti pọ̀ ju ẹni tó fẹ́ gbé mi wálẹ̀ lọ. Ẹ jẹ́ kí n fún yín ní analysis kan. Ọta ìbọn kò kí ń pa erin o, mọ́tò kò kí ń pa erin. Bí katapila ṣe wúwo tó, tó bá gbá erin, ó lè há lára ọkọ̀ wùndẹ̀. Tó bá jẹ́ erin tó ti dàgbà tó kátó, katapila ò lè pa. Nǹkan ẹyọ kan ṣo ló ń pa erin bí erin ṣe tó, òun ni kòkòrò ẹyọ kan péré. Kòkòrò ẹyọ kan péré, òun ló ń pa erin. Ìwọ tó bá mọ bó ṣe gòkè tó ń róúnjẹ kan jẹ, o ò ní allow anybody láti gbé ẹ ṣubú. O ò ní allow anybody. Tó bá jáde fún mi ní TikTok, máa fún ìyá ẹ jẹ. Tó bá jáde fún mi ní Instagram, máa fún ìyá ẹ jẹ. Go and check my comment section. Ọ̀dìá ni èmi àti àwọn ọmọ tó ń bá mi handle ẹ̀, orí wa wà ń bẹ̀. Go and check my reply on Instagram, wàá mọ̀ pé gbogbo wa làjọ ní joy. Wàá mọ̀ pé gbogbo wa làjọ ní joy. So kò sáyè pé nǹkan fẹ́ bà tèèyàn kan jẹ́ mọ́. No, 32 years là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ já máa gbọ́ yín lọ.
Bẹ́ẹ̀ tí ò lè kó rí bẹ́ẹ̀, wọ́n jẹ́ àtàkẹ́ lọ́sùn náà, àtàkẹ́ lọ́sùn nígbà tó yóò lè ti ṣẹlẹ̀ kó rí bẹ́ẹ̀.
Ẹ Alhaji Wasiu Ayinde kọ́ ló wà attack Bọ̀dá Kúnlé. Kí ló fẹ́ fi attack ẹ̀? Tó bá ràn yàn sí pé kán máa attack ẹ̀, wọ́n máa padà jẹ́wọ́ ni. Wasiu Ayinde ní fan base. You cannot attack people with fan base and think your life will remain the same. Ohun ẹ̀ ló tẹ́rí sí, it is your choice. Torí pé tó bá yẹ kó ti kú, bẹ́ẹ̀ ṣe jáde, ṣe ẹ máa jáde sọ pé ìyá ẹ̀ Kúnlé, ìwọ ló pa Wasiu ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ẹni tó jáde tó wá drag ẹni tó jọ wà for good 32 years, ẹ̀mí ẹ̀ ló lé lọ nàá. Ṣọ́ọ̀rẹ́ ni wọ́n ní. They are no more friends, they are no more friends. O ti jáde sórí social media, o call me out, you are no more my friends, you want my life. Ṣé Wasiu Ayinde wá kéré nínú ayé ni? He started his music career at age of 6 and he's now 68 years, so almost 68 years.
So he has started his career for the past 62 years. Kò kéré nú ayé, kò kéré rárá rárá. Bàbá yẹn ò kéré nú ayé. Orúkọ là ń pọ ọba aládé. Alhaji Wasiu Ayinde, má bínú bàbá mi bí má ṣe àdírẹ́sì ń sà. Mo kàn fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ tí even Kúránù sọ. Kúránù ní pé ká bọ̀wọ̀ gbogbo èèyàn tá à ń bá. Àwa obìnrin bá ṣe jókòó yìí, gbogbo ọkùnrin tá a pàdé kọ́ ló dùn wá nínú. Bọ̀dákúnlé, gbogbo ọkùnrin tá a pàdé kọ́ ló dùn wá nínú. Gbogbo ẹ̀dá tá a pàdé kọ́ ló dùn wá nínú. Gbogbo òbí tó bí wa kọ́ ló dùn wá nínú. Gbogbo ìyá tó bí wa kọ́ ló dùn wá nínú. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ọmọ tán bí kọ́ ló dùn wọ́n nínú. A ní títorí orí fífọ́ ká gé orí dànù. Bọ̀dákúnlé, daddy tó ń sọ̀rọ̀ yìí, ó ti yẹ yín, 32 years, orí 32 years ni mo dúró sí. Mo dúró sórí 32 years yẹn. Alhaji Wasiu Ayinde tẹni kókówó wáyé, ó ń kọrin, ó ń ta búrẹ́dì, ó ní farm. Ó dá pé gbà kan wọ́n náà ń sin màálù. Yàtọ̀ sí pé Bọ̀dákúnlé ń lùlù, kí ni iṣẹ́ mi tí Bọ̀dákúnlé ń ṣe? Ṣé kókówó farm ẹ̀ wá fún Bọ̀dákúnlé ni, àbí kókówó búrẹ́dì ẹ̀ wá fún Bọ̀dákúnlé? Àbí bàbá arúgbó tó ń ṣiṣẹ́, tó ń dúró for 60, at 68 years, ó ti dúró títí, ó ti ní bow leg, ṣé kókówó ewu ẹkùn ẹ̀ kókó fún Bọ̀dákúnlé? Wàláì tàláì, àwọn tó tilẹ̀kùn alẹ́ yìí wọ́n ń gbọ́. Mi ò bá Alhaji sọ̀rọ̀, mi ò dẹ̀ ní láti bá Alhaji sọ̀rọ̀, but mo believe pé social media, ọjọ́ tí wọ́n bá pín Yorùbá kúrò lára Yíbò àtàwùsá, ọjọ́ ẹni ìran Yorùbá máa para wọn tán. Yorùbá máa wọ́n máa wọlé, wọ́n máa para wọn, torí pé mentality wa ó ti rupture. Irọ́ ti pọ̀, wọ́n ti feed wa pẹ̀lú rọ́. Gbogbo heart wa, irọ́ ló wà ń bẹ̀. Ó ti yẹn, kò dẹ̀ sí bá ṣe ń lọ yìí, tábàlà ní pín, tá a bá pín, àìpín wa gan àrọ́wọ́ múnú ayé. So it's high time kóníkálukú wa mọ ibi tá a belong sí, kí la fàyè wa ṣe. Báwo ló ṣe máa sọ fún bàbá 68 years? Tó bá fẹ́ mọ iṣẹ́ tí Wàsíù Àyìndé ń ṣe, jí láàárọ̀, kó o dúró, kó o máa kọrin nínú yàrá ẹ for 7 hours lẹ́ẹ̀mẹ́ta ní èdè, or kó o dúró for 4 hours ní èdè. Inú bó ṣe dúró yẹn, àwọn tó máa dánwò wà ń bẹ̀, àwọn tó máa lẹ̀ lówó ó wà ń bẹ̀, tẹ́kun wá fowó yẹn dánwò ni. This man has been battling life since age of 6. His life has been hijacked from him. Everything has been taken away from him. For him to have been changing woman over and over, you should know something is going on. Part of things that makes men to change women over and over, insecurity. Tí àwọn celebrities yín ò bá jáde láti sọ̀rọ̀ fún yín, ẹ̀yin náà ẹ gbé ọpọlọ yín jókòó. They are not robots. He has so many things in his life. I could remember he has done surgery before. Anybody tó bá ti ṣe, ìgbà tí mo fẹ́ bímọ ńsìn, ọmọ mi, wọ́n gbé jáde ni. You cannot compare my health kí n tó bí ọba yàtọ̀ sísìn. So ta ló ṣépè fún wa? Ta ló, kí ló ṣẹlẹ̀? If Bọ̀dákúnlé has come out, if he comes out like, oh, kí Bọ̀dákúnlé kàn máa lo TikTok, kó kàn máa fìlù sọ̀rọ̀ lásán, kó tiẹ̀ máa attach ara ẹ̀ mọ́ Wàsíù Àyìndé, Bọ̀dákúnlé máa rí oore ọ̀fẹ́ gbà. Ayé àdè máa bí pé ta ni kán tiẹ̀ máa sọ pé onílù Wàsíù ní kó nínú o, ah, I just know him from afar. Kó kàn máa ṣeré, kó kàn máa fìlú ẹ̀ kọrin, Bọ̀dákúnlé máa pàdé ojú rere Ọlọ́run. But ẹ̀yin lẹ́ ń lo Bọ̀dákúnlé torí pé ẹ hate Bọ̀dákúnlé. And let me tell you something, Bọ̀dákúnlé, tẹ́ bá ń wò mí, you must have been Alhaji's favourite. People that envied your relationship with Alhaji are the people that destroy your relationship. People that envied you are the one that pushed you to Alhaji, because you cannot fight Alhaji. You can't fight Wasiu Ayinde in no ramification. You can't fight him. People that are being envious of you are the one that pushed you. They used you.
Ó ti yé yín sà, Bọ̀dá Kúnlé, mi ní jọ́ta yín láyé. From day one ìràwọ̀ ẹ̀yin àtàlájì ti jọ ṣiṣẹ́. Ayé tẹ́ gbé ayé pé aláàjì nífẹ̀ẹ́ yín ni. Ẹ ló gbaṣọ yín, probably ẹ ti jọ rìnrìn spiritual, ó normal. Olórin la pè náà. Tẹ́ bá sọ pé ó gbégbá lé yín lórí, irú èmi ò lè sọ pé wà ó normal. Tẹ́ bá ló gbégbá lé yín lọ́wọ́, ó normal. Ẹ rí irúṣẹ́ nǹkan tó pìkẹ́. Pilot wà ń bẹ́ẹ̀ ṣe, lọ́ọ̀yà wà ń bẹ́ẹ̀ ṣe, banking wà ń bẹ́ẹ̀. Ilẹ̀ sọ pé ẹ fẹ́ jó onílù, ẹ jẹjọ́ máa máa kiri babaláwo ni. Tẹ́ ẹ bá kiri babaláwo, ẹ̀yin méjèèjì àbí gbogbo yín tó bá ń kọrin tó bá pọ̀ ẹ̀jẹ̀ ńkọ́? But you coming online trying to paint him as a fetish person, ó normal. Iṣẹ́ Ọlọ́run ni lára nǹkan tá a jogún bá nílẹ̀ Yorùbá pé ká máa fi ṣọ́ra wa ni, kò tí ì ṣàṣejù. Ó ti yẹ yín, Bọ̀dá Kúnlé, but ẹ já máa gbọ́ lọ.
Ǹjẹ́ kí n kọ́kọ́ stop torí pé Kúnlé ti di èkúta so máa já lọ́rùn ẹ̀ láti máa sọ ọ́ rèé o. Ajá gbọ́dọ̀ jẹ́ ọ̀dẹ̀ gbọ́dọ̀.
Uncle Kúnlé ò kì í ṣe egungun tá a so máa já lọ́rùn lọ́dọ̀ Alhaji Wasiu Ayinde. Ó dàbí ọ̀rọ̀ angel tó kú ni. Ìgbà tí ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn ọ̀rọ̀ daddy, ẹ̀yin lè má mọ nǹkan tẹ́ ń sọ bọ̀ níbi ìbá ọ̀rọ̀ blackmailers la máa ń pè. Ẹni tó bá rí gbogbo movement yẹn á sọ wípé ẹ̀yin lẹ fẹ́ ṣaburú fún Alhaji, ẹ wá fẹ́ cover up bí kánípọ́ lọ́run ló mú páburú tó fẹ́ ṣe fún Kúnlé ló dà lé lórí. That is the whole concept. Torí pé ẹni tó báyàn ṣiṣẹ́ for 32 years tí ò pa jẹ, ó dàbí ìyá tó tọ́ ọmọ, tọ́mọ wá dàgbà, tí pásítọ̀ kan sọ pé ìyá ẹ̀ ló ń ṣe, ìyá ẹ̀ tí ò ṣe ẹ́ ní kékeré, kò pa ẹ́ jẹ ní kékeré, ó dàgbà tán torí o ti ń lọ ṣọ́ọ̀ṣì kan, wọ́n wá ní ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, ló bá méré ló sá lọ fún ìyá ẹ̀. Bọ́rọ̀ yín ṣe rí nìyẹn, ọkùn tó ń sọ̀rọ̀. Uncle Kúnlé ẹ̀, daddy tó ń sọ̀rọ̀ yìí, ẹ kúkú ṣe rí situation yìí. Mohbad sọ bẹ́ẹ̀, ẹnu mẹ́nu ṣó sọ bẹ́ẹ̀, ẹnu ṣó ní pé Lizzy o, ẹnu ṣó dẹ̀ ń lọ party, ó lọ gbogbo àbálọ àbábọ̀, Lizzy náà wá dènà dé láàrin ọjà. Gbogbo báyẹn pera wọn jẹ tó ń kọ́ńtà, gbogbo ẹ̀ là ń gbọ́ nínú fídíò. Ah, Tom Jones la ka mọ́, Tom Jones la ka. Àwọn olórí burúkú kọ́dẹ̀ ṣe ń sọ fún wa pé kò kí ń ṣe set up. If it is not set up, then kí ló jẹ́? Ẹ̀ ń gbọ́ nínú fídíò, Tom Jones ló wà, Tom Jones la ka mọ́. So it means àwọn tó ti ń trail èèyàn tó dẹ̀ ti mọ̀ pé mo wá ra nǹkan bẹ̀ yẹn rí. Ah, ó jalè, ó ti pẹ́ tó ti ń jalè, ó jí gold, ah, ó ti pẹ́. Ìkànnì kò lè jalè. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé kò lè jalè. Gbogbo àwọn nǹkan yẹn, Ọlọ́run ló ní kán máa sọ jáde, ní kó gbójú ẹ̀ sí bí mo fẹ́ ya ojú ẹ̀. Àwọn kan dẹ̀ sọ pé kò kí ń ṣe set up. Wọ́n dẹ̀ sì sọ fún wa, ẹnu ìṣó sọ fún wa ní 4-5 days to that video wípé ńgbà tí wọ́n dẹ̀ sọ pé wọ́n fẹ́ dáná sun mí, orúkọ ẹ̀ náà ń dá ń bẹ̀. Ẹ ṣáà ro orúkọ àwọn tó ń dá. So uncle, ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ ìpégun aláàjì gangan legungun tán so má já lọ́rùn báyìí, torí aláàjì kan ló gbé yín wá, ẹ̀yin lẹ gbé wá sunline. Aláàjì gangan gan legungun tán so má já gbogbo yín lọ́rùn tí nǹkan kan gbọ́dọ̀ ṣe. The whole world is watching. Ẹ ti yẹn sà, gbogbo ayé ló ń wò yìí. Gbogbo eléyìí instrument blackmailer ni. Ẹ lè jáde fún mi sàmà analyse situation yìí, because Gistlover ò kì í ṣọ̀rẹ́ bọ̀dá yìí. Gistlover fẹ́ pa bọ̀dá yìí dànù ni, because Gistlover nídìí owó, ó fẹ́ san bills tó pọ̀, torí ìyàwó àtàwọn ọmọ wọn wà nílẹ̀. Oúnjẹ Gistlover dẹ̀ nìyẹn. Ẹ lọ wo gbogbo àwọn tó fi tọrọ bára. Anybody tí Gistlover bá fi tọrọ bára lórí social media, ẹni ẹ gbọ́dọ̀ ní sí pé ìyàwó ẹ̀ kú, àbọ̀pọ̀ ẹ̀ kú. Ẹ lọ wo dáadáa, àwa mú receipt lẹ́ni. Iṣẹ́ tí Ṣẹ̀pẹ̀tẹ́rì olórí burúkú ń ṣe jẹun tiẹ̀ nìyẹn. Ìfẹ́ tèmi ní sí Bọ̀dá Kúnlé, mo ṣe ń jẹ́ kí Bọ̀dá Kúnlé mọ̀ pé Bọ̀dá Kúnlé eléyìí báyìí, eléyìí báyìí, eléyìí, so that Bọ̀dá Kúnlé á tètè trace step ẹ̀. Ó ti yẹn, ẹja máa gbọ́ lọ.
Ọ̀dẹ̀ gbọ́dọ̀ já sọ ìyẹn kejì. Ẹ̀kẹta tẹ̀lé pé alájì, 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 ẹ̀mẹ́ta ló pè é, ìkórìtà mẹ́ta ní ìdààmú àlejò ìdààmú nílé.
Ọmọ yìí dà?
Ẹ bá jèbù rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ ẹ̀ ló lẹ́fẹ̀ẹ́ fúnlé níbi Ọlọ́run kò ṣọlá fún yín dé.
Ẹ̀yin náà ẹ fún Bọ̀dá Kúnlé sá. That is blackmailing. Èló lẹ fẹ́ fún? Ṣé ẹ̀ ń fọ̀ sí ẹni? Èló lẹ fẹ́ fún Kúnlé? Ẹ̀ ń fọ̀ sí ẹni. Ibi tọ́lọ́ ń ṣàánú ẹ̀ dé, ẹ̀yin ò ṣe sọ wípé aláàjì amọ̀pẹ́ máa ń fewú ẹpọ̀n, ẹ fi ń dúró for hours pàdé èfikọrin. Ẹ jẹ́ ká mọ̀ náà ibi tọ́lọ́ ń ṣọlá fún dé, ó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ at 68. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lálẹ́, bàbá ta ló ṣiṣẹ́ wọ 68 inú èmi àti yín? Àmì ní irú iṣẹ́ tàlájì Wàsíù Àyìndé ń ṣe.
Ẹ dárúkọ olórin 10 fún mi tó wà ní èjì Alhaji Wasiu Ayinde tó sì ń dúró kọrin. Ẹ fún mi ní 10. Tẹ́ ẹ bá rí 10, ẹ fún mi ní 5. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ fún mi ní olórin 5 tó wà ní èjì Alhaji Wasiu Ayinde. Ẹ fún mi ní olórin 5 tó wà ní 68, 67 going to 68 bíi Alhaji Wasiu Ayinde tó dẹ̀ ṣì ń dúró kọrin. Ẹ̀yin náà ẹ fún Bọ̀dá Kúnlé. Bọ̀dá Kúnlé ti gbá Alhaji lọ sí social media. Tálájì bá yọ owó nínú àpò ẹ̀ fún Bọ̀dá Kúnlé, ẹ̀yin ò rí pé ó ti di ọ̀hún, ó ti di èèwọ̀ òrìṣà, ó ti di wọ́. Ẹ̀yin ò mọ̀, ó ti di wọ́, ó ti di èèwọ̀ òrìṣà. Since tí wọ́n ti jọ gbéra wọn dé orí oríta àwọn ìyá mi, social media oríta àwọn ìyá mi ni. Tó bá ti gbé èèyàn débẹ̀, ọ̀run ò lè parí irú ìjà yẹn láyé. Ó lè dákẹ́ kó má sàn kankan bọ̀, ọ̀run ò lè parí irú ìjà yẹn. So lẹ́yìn tán lọ gbé lọ, tó bá yẹ kó ti kú, ṣe máa ní kókù wá fún yàn lówó? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe gbé wá tó ti kú, ṣé ẹ máa ní kí òkú ẹ̀ wá fún lówó? Ẹ wá sọ pé èlò ló èlò tí ò lè fún Bọ̀dá Kúnlé. Sister, tí n bá ṣe tán ni mo wà on live. Sis, mo wà on live. Anything tẹ bá like inú nǹkan tí mo gbé síta, ẹ snap ẹ sí mi. Ó ti yẹn, ìyẹn ti dódì. Since tó ti gbé wá social media, ìyẹn ti di kinní. Kí náà ń ṣe ń bí? Ok, ìgbà tán lọ ṣe surgery. Ok, mo ṣàmọ̀ ń gbà kan pọ́n ṣe surgery, mo mọ̀ pọ́n ṣe surgery gbà kan. Ó ti yẹn. So kí lẹ̀ ń try láti sọ? So torí kán lè bá rówó gbà lọ́wọ́ Aláàjì ló ṣe sọ pé Aláàjì mú aṣọ àwọn, àbí kí lẹ̀ ń try láti sọ? Daddy, àwa máa analyse bí ni o. No more cyber kí náà ń pè, cyber jungle justice. No more cyber jungle justice. So torí pé kó lè fún lówó, àbí kí lẹ̀ ń try láti sọ? So gbogbo ọ̀rọ̀ tí Bọ̀dá Kúnlé sọ yẹn, yín paint ẹ̀ fún wa nísìnyí pé torí pé wọ́n fẹ́ fipá gbowó lọ́wọ́ Aláàjì ni. Ẹ̀yin náà bí tiyín náà. Mo dẹ̀ bèè lọ́wọ́ yín, iṣẹ́ kí ni Bọ̀dá Kúnlé ń ṣe yàtọ̀ sí pé wọ́n ń lu ìlù? Bọ̀dá Kúnlé máa jókòó lùlù ni ọ̀ kó dúró lùlù. Nígbà tí Bọ̀dá Kúnlé bá ń sinmi, tí olómele ń dáhùn, Aláàjì gbọ́dọ̀ máa kọrin lọ, tí wọn ò bí dá kó má kọrin, àbí? Ta ló jẹ̀bi? Ta la fẹ́ dá lẹ́bi? Mi ò tó bẹ́ẹ̀ láti dá Bọ̀dá Kúnlé lẹ́bi. Mi ò tó bẹ́ẹ̀ láti dá Aláàjì Wàsíù Àyìndé lẹ́bi. Nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, Bọ̀dá Kúnlé ò jẹ̀bi, bẹ́ẹ̀ Aláàjì ò jẹ̀bi. Àwọn ẹ̀dá kan ṣoṣo ló jẹ̀bi: Ṣẹpẹtẹ́rì Gistlover àti àwọn ọ̀tá Bọ̀dá Kúnlé in disguise, tí Bọ̀dá Kúnlé ò fura pé ọ̀tá òun ni wọ́n. Àwọn tó fẹ́ rẹ́yìn Bọ̀dá Kúnlé tán lọ lo Bọ̀dá Kúnlé, àwọn ló jẹ̀bi. Ṣùgbọ́n jẹ́ ká máa wò lọ. Ṣé Bọ̀dá Kúnlé jẹ̀bi? Ta ló jẹ̀bi? Ṣé Bọ̀dá Kúnlé ló jẹ̀bi, àbálájì, àbí àwọn ọ̀tá Bọ̀dá Kúnlé tí ò kọ̀ like bí Bọ̀dá Kúnlé àti Aláàjì ṣe close? Ń bọ̀. Ah, ọ̀rẹ́ mi, ẹ kúrò jọ. Ah, ìyẹn kúrò jàre. Ah, ẹ má bínú, mo gbé nǹkan kan jáde lẹ́ẹ̀kan nígbà tá à ń ṣe ṣó lọ. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣe, ó dàgbé bẹ́ẹ̀ náà.
Ẹ̀mẹ́ta ló gbé ìkórìtà mẹ́ta ní ìdààmú àlejò, ní ìdààmú líle. Ẹ bá jẹ̀kú rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ ẹ̀ ló lẹ́fẹ̀ẹ́ fúnlé ibi Ọlọ́run kò ṣọlá fún yín dé.
Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, àṣírí ẹwà mi rèé, òun rèé. Àṣírí ẹwà mi òun lélẹ́yìí. Tẹ́ bá rà á papọ̀ báyìí, màá fún yín ní white yìí lọ́fẹ̀ẹ́. Eléyìí, that's the cleaner, cleanser ni òun ni, òun rèé. Ẹ bá mi fojú ayọ̀ wò, ẹ gbójú ayọ̀ sókè. Ẹ ti òun rèé. Eléyìí là ń pè ní la favour tó máa ń má mú bọ́ ọṣẹ́. Ẹ jẹ́ mo jáde fún yín. Ẹ pè Àríkẹ́, ẹ pè Àríkẹ́. Our phone number, our account details is there. Òun rèé, la favour rèé, tó bá má mú bọ́ ọkọ, àmúbọ́ owó, àmúbọ́ ọṣẹ́, tó ń bá ń promise ẹ, tó ń fail ẹ, o ò rọ́nà gbégbà. Màmá àti bàbá ti ń retí kó o mú lólùfẹ́ wálé, òun lélẹ́yìí máa já sára, já sára láàárọ̀. Tó bá dẹ̀ fẹ́ sùn, aṣọ ní o wàá fi sára. Ire lójú owó rí o.
Ojú ayọ̀ lọ́ máa máa fi wù ẹ́. Ọmọdé ò ní foyin sẹ́nu kó tún dànù. Ń rè kì í ṣèbílẹ̀ o, kò ṣèbílẹ̀ o. Mo dẹ̀ import ẹ̀ wọlé ni. Àtìgbà tí àti 2019 ni mo ti ń lò, ni mo ti bẹ̀ sí ní tà. Mo ń lò, so mo introduce ẹ̀ sáwọn customer mi secretly, so mo bẹ̀ sí ní tà fún gbogbo àwọn tó bá jẹ́ olólùfẹ́ mi kan jàǹfààní ẹ̀ láti 2019 yẹn. 2 plus 3, ẹ̀yin náà ẹ̀ count ẹ̀, ẹ̀ rí i pé blessing mi is unlimited. It's for blessing. We call it la favour because tó bá ń lò wá máa rí favour. Ó rè ojú tó pawó leléyìí, sóyòyò ló wà nísàlẹ̀. Ojú tó pawó rè nísàlẹ̀ pink, sóyòyò leléyìí lókè. O lè lò tó bá jẹ́ èèyàn dúdú, èèyàn brown. Eléyìí ó máa ń jẹ́ kí skin kó fresh, but tó bá add oil yìí mọ́, ó máa bẹ̀rẹ̀ sí ní clean up. Ṣó wá rí oil tí mo kó síbí báyìí, eléyìí black yìí, tó bá ti face cream ẹ sí ọwọ́, o kò máa drop eléyìí sí. Ṣe rí márààrún ẹ mẹ́rin tó kù, recipe ni. Ẹ máa mix ẹ mọ́ face cream yín, body cream yín. Ìyẹn eléyìí, òun lélẹ̀. So ẹ jẹ́ ká máa gbádùn àwọn daddy wa lọ, ẹ jẹ́ ká máa gbádùn àwọn daddy wa lọ.
Òkè kúlẹ̀ ó lè wá ní ìsìn. Ó kàn pé kúlẹ̀ pariwo pé òun àṣẹ àwọn ó lè sọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ àti máa jẹ, àti máa ra slippers, àti máa ra ìwé iléèwé ọmọ ní òrí ṣe. Ṣé ẹnìkan ní èèyàn bí àṣẹ ó dùn mọ́ pé náà ti lọ dé ẹni pé ilé yẹn kò tí parí ẹ̀, táwọn bá dẹ̀ lọ yà pé ẹwọ́ mọ́tò ẹ̀, ẹ̀wọ́ ilé ẹ̀ sójà ṣe ẹ̀kú rí bẹ́ẹ̀. Aláàjì, ẹ má jẹ́ àpọ̀rọ̀ lẹ́gbọ́rọ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀, mo fi àyàgálù bẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àyàgálù, ẹ mọ̀ pé òun ló so wá pọ̀. Màá fẹ́ mo fẹ́ fi oṣù àmì mo fi bẹ̀ yìí. Gbogbo ohun tẹ bá mọ̀ pé lè ṣe láti fi dùn nínú ẹdùn nínú mi ò sọ pé wọ́n máa sọ.
Ẹ daddy tó ń sọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan tàlájì lè ṣe láti fi dùn bọ̀dá Kúnlé nínú. N tó bá ti mú Wàsíù Àyìndé tí ò lè dùn Kúnlé nínú for 32 years, ó ti bọ́. Ẹ pe Àríkẹ́, phone number ni mo pin síbẹ̀. Ẹ pa Àríkẹ́, Àríkẹ́ wà bẹ́ẹ̀, ó máa dá yín lóhùn sínsìn. Ó ti bọ́. N tó bá ti mú àwọn méjèèjì tán dúnra wọn nínú, ẹ lè sọ fún wa pé ìyàwó ọdún, ìyàwó 32 years, ọkọ àti ìyàwó 32 years, pé kán dúnra wọn nínú, ó ti bọ́ náà. Ìgbà tẹ́ ń bẹ aláàjì, tẹ́ ń lùlù kàngó kàngó kàngó, ẹ ṣe kọ́kọ́ lùlù yẹn kẹ́ tó lọ sí online. Ẹ̀yin ò lè mọ bí online yẹn ṣe máa ń rí lára. Àwa la máa sọ fún yín. Ẹ fọlọ́run bẹ́ẹ̀, kẹ́ ẹ fi àlùkùránù bẹ́ẹ̀. Tó bá lóun gbọ́, irọ́ ló pa. Tó bá gbèyàn lọ social media, tó ṣàbúrú fún yàn ní social media, kó o fi kùránù bẹ́ẹ̀, kó o fọlọ́run bẹ́ẹ̀, irọ́ lẹni yẹn pa, because ìjọ tẹ bá ti gbèyàn dé social media, life ẹni yẹn ò lè remain the same mọ́. Insecurity ẹni yẹn máa grow, ẹni yẹn máa máa rí àwọn èèyàn sá. Tó bá yẹ kó oore 10 ló wà lọ́wọ́ ẹ̀ tó yẹ kó ṣe, kò ní ṣe kankan mọ́, máa máa sá ni. Ẹni yẹn máa feel so many things, so many terrible things. Kò dẹ̀ sí bí health èèyàn ṣe lè strong tó, ọjọ́ tẹ bá ti gbé dé social media, ọjọ́ ilẹ̀ ti bà health ẹ̀ jẹ́. Ẹ rí gbogbo àwọn tó kú léra wọn léra wọn lọ ní ọdún yìí, nínú oṣù tó kọjá yìí. Ṣé ti Mr Ibu ni ká sọ? Èmi àti yín wà ń bì náà tẹ́ sí Gistlover sọ pé Mr Ibu ń bọ́ ọmọ ẹ̀sùn. Ọjọ́ tó sọ ni Mr Ibu ti kú. Wọ́n wá náà parí ìjà fún wọn. Ìgbà tán parí ìjà, tíyàwó Mr Ibu padà kó sílé, oṣù mélòó after ni Mr Ibu kú, because nǹkan tán sọ nípa ẹ̀ lọ́nà yẹn kò heal òun ni kú ẹ ṣe yá wàràwàrà, ni kú ẹ ṣe yá rèwerèwe. If not for the ìjà yẹn, Mr Ibu máa wà láyé tí nǹkan kan ò ní ṣe. So tó bá ti gbéyàn dé social media, ó ti gbọ́ bọ́lé lọ́rùn. Ẹ má máa sọ pé ẹ fi Quran bẹ̀yàn, ẹ fọlọ́run bẹ̀yàn. The only thing you can do to heal that person is to stay away, stay away from that person. Má jẹ́ kẹ́ni yẹn rí ẹ mọ́, má jẹ́ kó gbọ́hùn ẹ mọ́. O ò dẹ̀ lè ronú ronú mo fẹ́ gba owó lọ́wọ́ ẹni yẹn mọ́, torí pé ṣó fẹ́ gbowó lọ́wọ́ ẹni, o fẹ́ lọ fi ṣoògùn ni? Àbí lẹ́yìn ìgbà tó gbé lọ social media, ó lọ lé babaláwo, wọ́n wá sọ wọn pé kó lọ gbowó ọwọ́ ẹ̀ wá kẹ́ lè fi pa. Yorùbá ní gbogbo wa náà. Àbí ṣe rò pọ́n ṣeré lórí ta social media ni? Wọ́n ń pààyàn lórí ta social media ni, wọ́n ń dájọ́ kú fúnyàn lórí social media ni, wọ́n ń pààyàn lórí social media, wọ́n ń dájọ́ kú fúnyàn ni, wọ́n ń pààyàn ni níbẹ̀. Àwọn tó wà lórí social media yìí, social media yìí gangan náà ń pè ní ayé, òun náà ń pè ní àwọn ọ̀yá abẹ́yẹ bàgẹ̀bàgẹ̀ social media. Mo rántí tí n bá ṣe Àdàbí Promax online, within 3-4 days, ẹ lọ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi láàrin ọjà, you don't want to know. Ó tèkẹ́ni tí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ kó tó mọ̀ pé Ọlọ́run fi ṣe mí lóore ni, torí pé nǹkan tó ṣẹlẹ̀ ní ọjà, tí ò bá ṣẹlẹ̀, gbogbo nǹkan tí mò ń sọ, ẹ ní gbà mí gbọ́.
Ẹ nígbà pé wọ́n ń lépa ẹ̀mí mi. And ṣe mọ̀, ìjọba gan ò ní dìde sí case mi. Ẹ̀yin lè rò wípé aburú ni, aburú ni tòótọ́, ṣùgbọ́n gbogbo aburú kọ́ òun laburú. So kó fún lówó, ṣé ẹ fẹ́ mówó, ẹ fẹ́ mówó Wàsíù Àyìndé lọ fi ṣògùn owó ni? Àbí ẹ ti gbéyàn lọ sórí social media? Àbí ṣé àwọn tó wà lọ́dọ̀ Wàsíù Àyìndé, nǹkan tẹ́ paint fún wa ni pé Wàsíù Àyìndé ṣògùn owó, ó ń lo aṣọ wọn, ẹ wá ní kó mówó wá. Ṣé àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ sìn, tó ń bá lùlù, tó gba aṣọ wọn tó fi ṣògùn owó, ṣé kó kówó aṣọ aláṣọ fún yín ni? Àbí ẹ kí ń ronú kẹ tó? Gbogbo wa máa gbọ́n níbí. Yorùbá máa gbọ́n, Yorùbá máa gbọ́n, Yorùbá máa gbọ́n. Ẹni pé ó ṣògùn owó, gbaṣọ èèyàn, nǹkan tẹ́ ẹ sọ fún wa sì pé Wàsíù Àyìndé máa ń gbaṣọ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tẹ́ ẹ sọ fún wa nìyẹn, kó máa fi wọ́n ṣògùn owó. So àwọn tó ń lùlù lẹ́yìn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, owó tó yẹ kó fún wọn tó ráṣọ àwọn yẹn ló ń lò lọ́wọ́lọ́wọ́, ṣé kó kówó àwọn yẹn fún ẹni tó ti lọ ni? Ó dàbí kí family member mi kan jáde sìn kẹ́ni ẹ nǹkan kan ṣe kí n wá fún lówó, máa ń hun èpè fún ẹni yẹn, máa ń hun èpè fẹ́yìn tẹ́ni wá fún lówó, torí màá sọ wípé lórí burúkú ṣọ̀pọ̀ keku yín, ibo ni family member yẹn wà tí mo ṣe ń fẹsẹ̀ ara mi rìn lọ sí ọjà lọ ra trimis? Torí màá bèè lọ́wọ́ yín pé ibo ni family member yẹn wà, family member tí ó lè ràn mí lọ́wọ́, family member tá ti sùn látago 7, èmi á máa sùn láago 4, kẹ́mi wá kó owó òru yẹn kí n kó fún family member tó máa ṣánkú dànù yẹn. Àbí ẹ jẹ́ kí everybody wá lọ wá ṣẹ̀ṣẹ̀ tí bọ̀dá Kúnlé fúnra rẹ̀ tó bá lè take a challenge pé iye hours tí Wàsíù fi ń dúró ní èdè tó fi ń kọrin, òun gan fẹ́ dúró kóun máa fi lùlù, there is tendency for him to be even more richer than Wàsíù Àyìndé. Ó ti yẹn, ìyà téèyàn ń jẹ nídìí iṣẹ́ ó pọ̀ gan ju kó máa náwó nínàkúnà. Ìgbà tó yẹ pé èèyàn ń pààrọ̀ ọba báńdì òbò, àbẹ́yàn lágbèsùn, àbọ̀n dìbò fún yàn nígbà election, Alhaji Wàsíù Àyìndé akọrin fún party, akọrin fún party. Bó ṣe close mọ́ aṣíwájú tó, ẹnì kan fún lẹ́ni slot, ó sì ń kọrin ẹ̀ lọ. Alhaji Wàsíù sọ pé nítorí Tinubu wọlé, òun ò kọrin mọ́, òun ti fẹ̀yìntì, kí Tinubu wá máa bọ́ òun, kò sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn tá a fẹ́ gbé ṣubú yìí, káwọn ọmọ wa lè dìde ọ̀la. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn tá a fẹ́ gbé ṣubú yìí, káwa náà lè jẹ́yàn. Wàsíù Àyìndé ò sọ pé nítorí ọmọ òun jẹ́ lọ́ọ̀yà, dandan dandan ẹ òun ti fẹ̀yìntì. Ẹlòmíì inú yín tó bá pè lọ́jọ́ Sunday, á lóun ò ṣiṣẹ́. Tó bá pè Saturday, á ní Friday lòun ti stop iṣẹ́. Ẹlòmíì, àwẹ̀ tó ń gbà ìmọ̀ pọ́n rán láwẹ̀ ni, á lóun gbàwẹ̀ aago 4, òun ò dẹ̀ ṣiṣẹ́ mọ́, kò ṣiṣẹ́ mọ́ ló sọ yẹn. Wàá wá ní pé ẹ ìwọ ẹni tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ tòrùtòrù, wàá sọ pé ẹ ilé ayé yìí, ẹ àfọwọ́bà fílẹ̀ ni, olówó yìí ò ń ṣe Ọlọ́run. Olówó lọ́lọ́run o. Kúránù gan ó appreciate olówó pọ́lọ́run ni.